I am disappointed now. Kí ni nǹkan náà tó ń ṣe nínú iléeṣẹ́ yẹn as ọ̀gá there tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀ yẹn mọ́ ẹ lọ́wọ́? Wọ́n ṣé wọ́n gbọ́dọ̀ fi ẹjọ́ ìyàwó tí kò má lè gbẹ́ díẹ̀ ni. Wọ́n ní for some time now wọ́n lift gas and two filling stations péré ló ń operate. We are losing money. Boy, we are losing money. Kí wọ́n á ní wúlò ẹ níbẹ̀ yẹn? Even nígbà tí epo wọn, àwọn tí ò lépo ọ̀dọ̀ wa náà ti ń lift. Ah, no, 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 I am disappointed. I'm not impressed at all. Má bàyé mi jẹ́ now. Ẹ sọ fún kó má bàyé mi jẹ́ now.
So, ọ̀gá, kò rí bẹ́ẹ̀ yẹn sir. At all, kò ń ṣe bẹ́ẹ̀. Mo lérò pé madam ti máa ṣàlàyé everything fún yín ni. Torí pé mo ti ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe jẹ́ fún madam.
Did he tell you? Did he tell you anything?
Yes, sir. Yes, sir. Mo sọ fún wọn. Gbogbo ẹ̀ ni mo ṣàlàyé fún wọn, sir. Àti wípé haulage ni ọ̀gá. Àwọn tanker drivers ló strike.
Strike? Nígbà wo tún nìyẹn?
Kò ń ṣe strike bẹ́ẹ̀ yẹn, sir. Àwọn tanker drivers náà béèrè fún increase in salary. Mo tẹ̀sán pé kán fọkàn balẹ̀. Àti pé gbogbo àwọn ilé epo tí wọ́n já epo sí, tí wọ́n rọ́jà tà yẹn, haulage ni ọ̀gá. Ẹ fọkàn balẹ̀, sir. Kò lè sí ṣòro. Ẹ wo fáìlì tó wà lọ́wọ́ mi, sir. Fáìlì tí madam jágbà yẹn, sir. Ṣé rí fáìlì yẹn, sir?
Yeah.
Gbogbo bí tankers ṣe ń wọlé tó ń jáde, record ẹ̀ wà ń bẹ̀. Ẹ fọkàn balẹ̀, sir. Everything will be taken care of latest by tomorrow morning, sir. Ọ̀gá, mi ò lè báyé yín jẹ́, sir. Mi ò lè kó bá yín.
Ṣẹ́gun, mo ti gbọ́kàn lé ẹ jù, má báyé mi jẹ́, má jẹ́ kí tèmi bàjẹ́.
Kò lè bàjẹ́, sir. Mi ò ní bàjẹ́.
I have worked for years to accumulate all this.
I've been serving you for years, sir.
Ẹ take it easy. Ṣe ti gbọ́? Take it easy. Ṣe rí tí má sọ pé mi ò gbọ́ sọ̀rọ̀ yìí, irọ́ ni mo pa. Mo kàn fi pé ó ní láti wá fẹnu ara ẹ̀ explain fún yín ni. Inú dẹ̀ ti gbọ́ nǹkan tó sọ ń sìn yìí. Ó ní gbogbo ẹ̀ máa tó níyànjú. Ẹ má fi stress ṣe ayé léṣe o.
In fact, mo ti wà stressed. Mo need láti wábì kan tí ó máa jẹ́ kí n fẹ̀yìn lé, kí n rest.
Ẹ jẹ́ kí n mú yín wọlé kẹ́ lọ relax. Àbọ̀jọ́ ọ̀lẹ́ torí ẹjọ́ báyìí gbẹ̀yìn.
Àbí?
Mi fẹ́ fún stress o.
Má jẹ́ kí tèmi bàjẹ́ báyìí náà.
Kò lè bàjẹ́ báyìí, sir.
Pẹ̀lẹ́.
Kò yá, sir. Kò lè sí wàhálà.
Má jẹ́ kó.
It's too It's fine.
It's okay, sir.
It's okay. Everything's gonna be fine.
Let's go.
Madam, ẹ bá mi assure wọn pé kò lè sí wàhálà.
Àti gbọ́.
The only assurance tí mo fẹ́ ni kó put everything in place. Let things be right.
All right, sir.
Please.
It's okay, sir.
Wáyé mi now.
Baby. Ṣẹ́gun, ṣé mo kó mess up big time?
Ah, kí ni mo tún ṣe?
No, kí ló ṣe? Gbogbo financial misappropriation nǹkan. You didn't tell me anything about it na mi mọ̀ kọ́kọ́ pa ẹ̀. Ó ló ṣe pé ìgbà tó tún bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mi mọ̀ nǹkan tí màá sọ. No, sincerely, Ṣẹ́gun, you need to take it easy. Má fi wà àdùbà kìíní ìjẹ́ náà, nǹkan tá a ti ń tòbọ̀ látọjọ́. Why you like this?
Come on. Kí Tó ń ṣe é náà ẹwà. Ṣẹ́gun ló ń bá sọ̀rọ̀. Kó mọ nǹkan kan ò lè bàjẹ́, mo mọ nǹkan tí mo tò kò lè dàrú.
Kò lè dàrú.
Ah! Ó ti gbàgbé ẹni tó ń bá sọ̀rọ̀ ni. Ṣẹ́gun, the smartest guy that ever lived. Àwọn bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ló ṣe é?
Ó lọ jẹ́ lọ.
Kò kí wò ló ṣe jẹ́ ń tẹ̀ nǹkan mi ń bí náà.
Dúró, dúró, dúró. Ẹ ní sùúrù, ní sùúrù. Ní sùúrù, àní kò fún mi few minutes.
Kí ló ṣe? Ṣe ọkọ ẹ ṣì wà mẹ́ẹ̀. Èèyàn dé lè yẹ̀ wò mí báyìí, kò sí tó mi ò ti lè wẹ̀dọ̀ Ọlọ́run. Sí mi ò ti lè wẹ̀dọ̀.
Come here.
Dé pariwo rẹ̀ yẹn.
I missed you. I'm in trouble.
Kí ni fáìlì yẹn?
Ṣẹ́gun.
Madam ẹ̀dẹ̀ gbé fáìlì tí mo gbé fún yín náà.
Fine, fine.
Fáìlì yẹn dà.
Fáìlì yẹn ní sà. Àkókò parí iṣẹ́ tá a bẹ̀rẹ̀ náà. Kí ni? Òṣì kí ni? Òṣì kí ni? A lè rí better opportunity mọ́, okay? A lè rí opportunity mọ́ ojú lè tarí lọ. Wá tó bá lè ṣe, ṣé o ti rí wa bó ṣe wọlé? Ẹ́ tó bá fi jí pẹ́rẹ́, tó bá fi jí pẹ́rẹ́, àti bá ṣì rí tù yẹn, gbogbo ìyà tá ti ń jẹ, orí òkú wa jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ni, yeah, tó ti rí wọ already. So we're gonna be in trouble, okay?
Ṣẹ́gun, Ṣẹ́gun, I can't breathe.
Okay. Listen, you have to.
I can't breathe.
Èmi ni máa ṣe, all you need to do pé kò kàn bá mi mú lẹ́sẹ̀ báyìí. Okay, okay. It's okay, wá, wá. Ẹ wá, jẹ́ ká balẹ̀ ṣọ́pọ̀ gbọ́dọ̀ bá báyìí. Jẹ́ ká gbé sórí bẹ́ẹ̀dì, okay? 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 Okay, good.
Màmá Cook, kí tiẹ̀ ní mí ní àwọn orúkọ tẹ máa ń pè mí. Tẹ máa ń pè mí ní Àgbékẹ́ o. Tí wọ́n yá ẹ̀ tún pè mí ní Àṣàkẹ́.
Ṣé ìwọ ò tẹ̀ lórí kì?
Ó yẹ sọ mí ní fún mi.
Mama Cook.
Àǹtí, ẹ ra àǹtí.
Sarah. Okay. Kí lẹ̀ ń ṣe báyìí?
Mo ń try láti tún dish ni.
Anyway, ṣalẹ̀ jalè.
Ẹja kù díẹ̀.
Okay, fine. Potatoes nǹkan, because mo fẹ́ kẹ́ bá mi fry ẹ̀.
Ìyẹn ni ò sí o, kò sí potato nílé o.
Ah, ẹ máa ní láti lọ get ẹ̀. Mo ní ìdẹ báyìí báyìí. Ṣebí mo ní change díẹ̀ lọ́wọ́ yín.
Ẹ
Ẹ sáré lọ fi rà. Bye bye.
Mo ń bọ̀. Yes, ma, ẹ má pẹ́ mà.
Àṣàkẹ́, Àṣàkẹ́.
Má. Ẹ ra mà.
Kí ni wọ́n ṣe?
Mi ò ṣe nǹkan kan.
Ṣé mo tí lọ mi tó gbàṣọ lọ fún last week yẹn?
Ṣé àǹtí Tádé?
No, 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 no. Ìtú wà ní BRBC bus stop sí ìwé yẹn.
Okay.
Ó pè mí sí sọ pé aṣọ yẹn ti ready. Ó dẹ̀ sọ fún mi pé òun travel in the next 30 minutes. Ó ní láti lọ bá mi gbà wá. Bye bye. Ó yọ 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 máa lọ ẹ̀hẹ̀m jóná. Regina ńkọ́?
Ẹ àwọn ọ̀gá ti ránṣẹ́ mọ́.
Wọ́n sì ránṣẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó yá ìwọ sáré lọ, sáré lọ.
Ẹ ṣé mà.
Sáré lọ. Má pẹ́ o.
Mo ti gbọ́ mà. Àǹtí Ẹwà, ó ní.
Má? Ah, ó ti ready.
Ó ti ready.
Ó yẹ bá mi gbélé. Ẹ ṣé.
Kí ni kí n tún mú wá báyìí?
Ṣe ṣe dáadáa ṣá.
Ah, ó yẹ kẹ́ ẹ trust.
Mo ti ẹ̀ jẹ́rìí yín. Ẹ má bá mi lọ sí yàrá Ọ̀túnba ń sìn. Ó dàbí pé àwọn ọ̀nà fẹ́ jẹ kẹ́ bá mi serve wọn.
Okay.
Alright, ẹ ṣé mà. Ẹ ṣé.
Ẹwà tó mi, ẹwà tó mi, ẹwà tó mi o.
Ẹ sà. Ọ̀túnba. Ẹ sà. Ẹ sà. Ẹ sà. Excuse sir. Excuse sir. Ah. Ọ̀túnba. Ọ̀túnba. Ah. Ọ̀túnba. Ẹ Ọ̀túnba. Ah. Ẹ wo, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ wo, ta ló wà ńbẹ̀? Kí ló ṣẹlẹ̀? Èmi ò mọ̀. Ẹ bá mi jí wọn náà, bá mi jí wọn, bá mi jí wọn, bá mi jí wọn. Ọ̀túnba. Ọ̀túnba. Dádì. Dádì. Ẹ gbọ́. Ẹ kí ti kú. Ẹ wọ́n ti kú, wọ́n ti kú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọ̀túnba.
Yé mi bàjẹ́ lánàá mi.
Ẹ̀wọ̀ ẹ̀wọ̀, ẹ̀yin ọkùnrin, ẹ bá wa. A ní ẹ̀wọ̀ wọn.
Ẹ wọ̀ ẹjọ́ náà.
Ọ̀túnba ti kú ojú mi. Báwo ni? Ọ̀gá ti kú. Ṣọ́ọ̀tì kú ni. Ọ̀gá ti kú.
Kí ló tàgá? Kí ló tàgá? Ọ̀gá!
Madam, èmi ti fẹ́ máa lọ nìyẹn. Ẹ jọ̀ọ́, mi ní fẹ́ kẹ́ rojú. Kò sẹ́ni tí nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí náà tí ò ní bara jẹ́. Àmọ́ mi ò ní fẹ́ kẹ́ bara yín jẹ́ jù. Èèyàn tó bá súnmọ́ Ọ̀túnba, tó bá gbọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó máa dùn gan. Man of the people Ọ̀túnba. Àmọ́ mi ò ní fẹ́ kí a rò báyẹn so that a tún ní fi ìrònú, ẹ̀ tún ní fi dá nǹkan míì sí ara yín. K'Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ chief.
Ìjèrè yìí padà yẹ ẹ̀dá.
Ó bá wa bu yẹ̀pẹ̀ rẹ̀ sójú wọn. Gbogbo àwa tí chief dẹ̀ fi sílẹ̀ náà, especially madam, Ọlọ́run á bá wa tọ́jú yín. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí mi máa lọ.
Ìjèrè yìí padà yẹ dájú o.
Madam, madam.
Àǹtí Ẹwà. Àǹtí Ẹwà.
Madam, ẹ take it easy, eh? Madam, ẹ pẹ̀lẹ́. Ní tó bá ní kò dùn yín, kó náà ló tiẹ̀ pa.
Ẹwà tó mi o. Ẹwà tó mi lè ẹ fi kọ́gbọ́n ní o. Ẹwà tó.
Ilẹ̀ ń jẹ̀yàn.
Ẹ sọ fún mi, ṣé ọ̀gá ti lọ náà nìyẹn?
Ó ga ọ́, just last month mà ni wọ́n gbé pásù kan fún mi tó níyàn kan ló fọ́ wọn, wọn ò fẹ́ gbé lọ́lé, wọn ò dẹ̀ fẹ́ waste ẹ̀.
Ìyẹn tó ẹ, irú ọ̀gá ni mo rí rí. Christmas hamper tọ́gà máa ń gbà lọ́dọọdún, tírélà kan ò lè kó tán. Ṣùgbọ́n ṣe lọ̀gá máa há gbogbo ẹ̀tàn níbi iṣẹ́ yìí, kódà méjì agídí ló fi ń kó méjì délé.
Ẹ̀yin ń jẹ́ tí ẹ mọ̀ yìí pé the last time tí mo gba IOU níbi iṣẹ́ yìí láti fi san medical bills mi nígbà tí mo lọ for operation, ẹ̀ pé nígbà tí mo padà dé, ọ̀gá ò jẹ́ kí wọ́n san kọ́bọ̀ nínú salary mi, wọn ò gbà kankan padà.
Èèyàn bí ọ̀gá wa ṣọ̀wọ́n láyé. Ẹjọ́ ẹ dúró náà, ó ṣe jẹ́ wípé àwọn èèyàn tí wọ́n bá dà báyìí wọn kì í pẹ́ kú náà.
Anyway, Ọlọ́run nífẹ̀ẹ́ wọn jù wá lọ ni. Àmọ́ ṣá o, kéde máa wọ̀n, mo gbàwé, mo gbàdúrà o, mo gbàdúrà gan kọ́gà má bàa kú.
Má ṣe o, àánú ìyá wọn ló ṣe mí.
Bí
Ọmọ ọlọ́mọ, ìjọ ò síjọ.
She young.
Ọmọ ọlọ́mọ, báwo ló ṣe fẹ́ ṣe rẹ̀ nù?
Ọ̀gá.
Lẹ́ ń jẹ́yàn.
Mo fi pé mo ní láti bá yín ṣe meeting kékeré yìí, òun ni mo ṣe pè é. Inú ilé yìí, omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọbẹ̀. Àwọn Yorùbá máa ń sọ wípé ìlú tí ò bá ti sí òfin, òun ni kò ṣẹ̀ṣẹ̀. Ṣẹ́rí, I will not condone any form of negligence in this house. Kó jẹ́ kí n máa sọ̀rọ̀ púpọ̀ tó lẹ́yìn náà mọ̀ wípé morning period ni mo wà yìí. But máa fẹ́ kó ní kálukú mú iṣẹ́ lókùnkúndùn. Ẹni tó wà lẹ́nu gate kó má sun ohun tó máa fi kọjá sájúlé ọ̀run.
Ah, madam.
Kí ni? Shut up. I'm still talking. When I'm talking, you don't talk. Mi ò pè yín wá síbí wá láti máa bá mi takùrọ̀sọ.
Yes, ma.
Ah ah, òfin tí bá ti filẹ̀, òun ní kẹ́ tẹ̀lé.
Yes, ma.
As I was saying, ẹni tó ń dáná kó máa dáná ẹ̀ lásìkò. Ẹni tó ń ṣe laundry kó má dúró gba reminder.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, igbe ọmọ ìyá tá ti jọ ń gbé kọ́túnba tó kú, òun ní kẹ́tẹ́ kájọ máa gbé o. Ṣọ́rọ̀ mi ti yé yín, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Good day.
Ẹ wò, ẹ wá o, ẹ ní sùúrù, à ń gbà bẹ́ẹ̀ ni o. Ó ṣeé ṣe kó jẹ́ pé ikú Ọ̀túnba ló fà tó fi ń kanra. Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀ o, àbí?
Ẹ̀rù tí ń ba ìlú báyìí.
Ẹ̀rù ń bà yìí, ṣé oríṣẹ́ mi ni? Ẹ wà ní sùúrù ni, ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀.
Ẹ wo màmá kù, tẹ́rí ẹ tá a jọ yìí dùn ó dùn o, àmọ́ tẹ́rí ta lájùlé yìí, òun ní kẹ́ jẹ́ kí gbogbo wa ya kún fàdúrà báyìí. Ẹ̀ tí ọba ara jùlé kọ́ máa lọ jẹ́jẹ́ àbí.
Ó ti tó, ẹ tún máa yóò gbọ́ ni.
Ẹ mọ̀ ní.
Yes, sweetheart.
Yeah, I want to know. Tell me about your past love life. You know?
Ah, kò yé mi o.
Nǹkan tí mo mean ni wípé at this age, mo mọ̀ pé sí máa marry rí or be in one or two relationship.
Yeah. Oh, that. Mo ti marry rí. I lost my wife. You know, she died. Yeah.
Oh, sorry to hear that.
Though I have a son. Ó bí ọmọ ọkùnrin kan fún mi.
Mm.
Yeah.
So, níbo ló ń wá wà báyìí sí?
Oh. I think he's abroad. I don't know where he is. He's a very stubborn person. Ìwà ẹ̀ ò bá tèmi mu. It's been very, very long. I've not seen him for some 10 years now. You know, youthful exuberance. That's what I'll call it.
No, kí ló really ṣẹlẹ̀?
Hello.
Hi.
Sorry, ta ni? Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, Ọ̀túnba ńkọ́? I'm talking to you.
Jọ̀ọ́, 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 mo rojọ́. Please.
Slimming Suki. Oh.
Good afternoon, sir.
Good afternoon. How are you?
Fine.
Daddy.
Yes.
I really need to talk to you.
Now?
Yes, Daddy.
Must it be now?
Yes, Daddy.
Okay.
Ọmọ yìí ti kéré jù, Daddy. I've never known you to be a pedophile.
Well, o ti mọ̀ náà ni it's all right. Jẹ́ kí kálukú faramọ́ nǹkan tó bá rí.
But Daddy, ọmọ ilé kéré, ó dẹ̀ tún wá bàjẹ́. Tí bá rí bó ṣe ń bá mi sọ̀rọ̀, well, èmi ò lè blame ẹ̀ náà nígbà tó jẹ́ pé ẹ̀yin náà ti fara.
No, watch what you say to me. Watch what you say to me.
I'm sorry, Daddy. But ọmọ yìí kéré. Stop frolicking around with these little girls. It's not good.
Okay, mo ti gbọ́. Mo ṣe.
Tí bá máa fẹ́
Mo ní mo ti gbọ́. I've heard you.
I'm sorry. I'm sorry.
Slimming Suki.
Yes, baby.
How you doing?
Yalo, yalo.
Oh, mo drink it.
Hello.
No, that's my son is a very stubborn guy.
Your son?
Yeah, stubborn guy. And he's stupid.
Okay.
He's stupid.
Very stupid.
Very, very.
I hope you're good.
I'm good, I'm good.
How have you been?
It's okay. Don't worry. Okay. Ah.
Daddy.
Ìrèdè. Kí ni gbogbo rédèrèdè tó ṣe yìí? Ṣé o ò tiẹ̀ ní respect? O ò lè kọ́lẹ̀ nǹkan tó wọlé ni? What rubbish?
Yẹmi, Yẹmi ìwọ.
Really, please, I can explain. Please, please.
Ó mọ rí ni. Ó dé máa embarrass ọmọ ọlọ́mọ. Orí ẹ̀ ti yí ni.
Daddy, kí ni gbogbo yamayama tẹ̀ ń ṣe?
Èmi ṣe yamayama. Ọ̀túnba Àrẹ̀mú Gbọ́láhàn Phillips ó ń ṣe yamayama. Okay. All right.
Yẹmi, ọjọ́ wo ni mo ṣì mú wọ wá sí bíbá iná pé mo fẹ́ àfi ẹ̀hàn daddy mi gẹ́gẹ́ bí ìyàwó tí mo fẹ́ fẹ́? Aṣọ oníranù ni ẹ́, aṣọ ọmọ lásán ìkejì ajá ni ẹ́. Oh my God.
Why embarrass ọmọ ọlọ́mọ náà?
Mi ò lẹ́jọ́ bẹ́ẹ̀ ro. Kí ni mo ti ẹ̀ ń bẹ́ẹ̀ sọ? Pàtó ti jẹ́ pé ìyàwó daddy ni ẹ́. Daddy, mo mọ̀ pé gbogbo ìwà pálapàla tẹ̀ ń wù yìí, ó máa yọ yín lẹ́sẹ̀ lẹ́ lọ́jọ́ kan. Mo mọ̀, mo wonder bí mummy ṣe pàdé yín gan tẹ́ fi fẹ́ wọn. How I wish you were the one below and mommy is alive with this bloody pedophile.
Èmi ló ń bá wí. Ìrédè mi ni wọ́n ń ro ikú rò. Kẹ́mi wà below kí màmá ẹ̀ wà láyé. Ọlọ́run ní fún ẹ ṣe. Ìrokúrò tó ń ro yẹn, Ọlọ́run ní gbà àdúrà ẹ. Meanwhile, ó ti jẹ́ kí mọ̀ lé ní pé ọmọ àlè ni ẹ. Èmi Ọ̀túnba Gbọ́láhàn Àrẹ̀mú Phillips, mo kọ́ ẹ lọ́mọ.
Past 10 years.
Are you serious?
I'm serious. He doesn't care to see me and I don't care to see him.
Ah, ìyẹn ga o.
Yeah.
Yeah, but you know what?
Yeah.
Seriously, nǹkan tẹ́yìn náà ṣe ń gbà yẹn ò dáa. Ah, kò dáa o. Èmi gan tó ṣe pé ojú mi ò ṣẹ̀ṣẹ̀ lẹ̀, ara ń ta mí báyìí.
Ẹ̀rọ ṣeré, ẹ jẹ́ kí n put it like this. Nígbà tí èmi náà wà ní age tó ń yẹn, I was like that. You know, juvenile delinquencies, you know, that kind of a thing. So by the time tó náà bá máa dàgbà tó mi báyìí, á rọ̀ lára ẹ̀. Oh.
Ah, èmi ò pẹ́ sí gbogbo ìwà yẹn, mo pẹ́ tẹ̀ sí fílẹ̀ o because èmi ń jowú seriously o.
Ah, ó bá mi nígbà tó dáa náà.
Mm.
Ìrédé.
Mami. Ẹ káàsán. Ẹ má bínú sí mi mà.
Ọkọ mi.
Àmọ́ Ìrédé, Ìrédé ó bukú o. Kí ni ìbá ṣẹlẹ̀? Kí ni bàbá ẹ̀ ìbá ṣe? Débi tó fi jẹ́ pé o kúrò nílé, o ò tiẹ̀ sọ fún mi, o ò lè fi tó mi létí. Ah, Ìrédé, kó tó gbé gbogbo orú ìgbésẹ̀ tó gbé yìí. Mo síbi tí mi ò wá ẹ sí ọkọ mi. Ọ̀rọ̀ yìí mo ṣàìsàn. Ọlọ́run ni ò mẹ́mìí mi lọ. Ah! Kó dé wá máa wò ó. Pa tó lọ báyìí, bàbá ẹ̀ fi gbogbo ìwà pálapàla, ìwà olóbìnrin yẹn, ó fi lẹ̀ ní. Àwa náà bẹ̀rẹ̀ sí í gbàdúrà tó fi jẹ́ wípé àfi bí ẹni pé wọ́n tẹ̀ lọ́dà.
Ìyẹn dáàdì náà.
Ah! Kó tó di pé ó rí ọmọbìnrin tó rí nísàlẹ̀ yẹn, òun lọ́lọ́run fi bá wa ṣe sábàbí. Àfi bí ikú ṣe jẹ́ kí ìdùnnú wa kó sọ di kékeré. Bẹ́ẹ̀ ni, àwọn Ìrédé, ah, n tó ṣe yìí ò dáa. Ìgbésẹ̀ tó gbé, ìgbésẹ̀ búburú ni, ìgbésẹ̀ ọ̀dájú dẹ̀ ni.
Màámi, ẹ wò, lákọ̀ọ́kọ́ náà, ẹ má bínú sí mi. Ṣé rí, inú ló bí mi lọ́jọ́ yẹn ló jẹ́ kí n rìn jìnnà. Kí n ṣe pé kò wù èmi náà láti fi tó yín létí kí n tó lọ. Ṣé mọ̀, bí ó tiẹ̀ ju ọlá pé ẹ̀yin lẹ wò mí dàgbà látìgbà tí mọ́mì mi ti ṣaláìsí. Àmọ́ inú yẹn bí mi gan, ẹ má bínú, mi ò jẹ́ fojú pa yín rẹ́. Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ni,
A dẹ̀ dúpẹ́ pé daddy ti jáwọ́ nínú gbogbo wa yẹn kí ọlọ́jọ́ tó dé.
àbí?
Kí Ọlọ́run bá gbọ́n erùpẹ̀ burúkú kúrò lójú wọn.
Àmín o, àmín, àmín. Ó dáa, kí ló máa jẹ báyìí ọkọ mi?
Mo dẹ̀ ti wá miss oúnjẹ yín gan.
Ah, ìwọ wò.
Mo yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí ẹ̀fọ́ rírò yín yẹn. Ẹ máa ń fi irú sínú ẹ̀ yẹn.
Wo ọkọ mi, ọkọ mi dé. Wo, fún mi ní ìṣẹ́jú 10 péré. Ọwọ́ báyìí ni màá fi lọ ata. Ṣẹ́fọ́ rírò ló fẹ́?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú irú, edé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀.
Ah, wo.
Ẹ ṣáà má bínú sí mi, ṣẹ gbọ́.
Ẹ bínú kẹ̀. Wo, ìṣẹ́jú 10 ni kò fún mi.
Mama cook. Ah, very nice woman.
Obi, kí ló ṣẹlẹ̀?
Wọ́n náà ti dé.
Relax and talk to me.
Wọ́n náà ti ṣẹlẹ̀ ṣe gbó.
Ẹ wà, come on, quit blabbing and talk.
Ire ti dé o. Ṣàìdédé ni ire wọlé dé lọ́sàn-án yìí.
Ta ló ń jẹ́ rẹ̀?
Irede Phillips, ọmọ Ọ̀túnba.
Hey. Hey. Barrister, abẹ́rẹ́ kan tó tún bá ṣe fún mi báyìí. Ó túbọ̀ rí adjust the will as promised. Lóò kó ṣe pé mo fi taratara blame wọn náà, gbà tó ṣe pé àwọn náà pọ̀ wọn máa kú bẹ́ẹ̀ yẹn. Àmọ́ Ṣé tèmi ò wá gbé nílé ọ̀tún bàbá ẹ̀? Ká tiẹ̀ jẹ́ pé mo lóyún sínú sí yìí, kó bá tiẹ̀ tún better. Tèmi bá mi o, tèmi bá mi o.
Ẹ wò, madam, madam, ẹ take it easy o. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kò lè tó bẹ́yìn ṣe ń take it yìí. Ẹ wò bí mo ṣe ń wò yẹn, tiẹ̀ kọ́kọ́ nu omi ojú yìí. Ẹ jọ̀ọ́. Madam, ẹ nu omi ojú yín. Ọ̀rọ̀ will or no will, ẹ kàn fúnra yín problem ni. The only person tí will favour, kò sẹ́ni tó mọ where about ẹ̀ for years. Àbí ṣé ẹ̀yin gbọ́ pé wọ́n rí bí kan ni? And the next one month nísìnyí, wọ́n máa ṣe one year remembrance chief. Lẹ́yìn yẹn, I hand over property fún yín, ó bá tán.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé ó easy bẹ́ẹ̀ yẹn. Àwọn family wọn ńkọ́?
Family kẹ̀? Family nínú property tá à ń sọ yìí? Kò sí family kankan tó ní say lórí will yẹn. Kò sí. Àbí bóyá rẹ́ nìkan tó wá ń bá yín lẹ́yìn?
Rárá o. Nítòótọ́, láti ìgbà tá a ti sin Ọ̀túnba, orí fóònù most of them ti ń bá mi sọ̀rọ̀.
You see? So kí lẹ̀ ń bother ara yín fún? Kí ló dé tẹ̀ ń disturb ara yín? And chief tá à ń sọ yìí náà, wọ́n ní good intention fún yín. Ìgbà tí chief wà láyé, gbogbo ìgbà tá bá ti sọ̀rọ̀ yín, wọ́n máa ń sọ ohun tó dá ń pa yín. Nígbà tá a dẹ̀ mọ̀ wípé ọlọ́jọ́ máa tètè dé báyẹn, ẹ má jẹ́ ká blame Ọlọ́run. Then the only contender yín, Ìrédé ọmọ chief, àárí. Ok, kí là ń sọ pé kí ló dé, kí lẹ̀ ń rò? Madam, ẹ wò, ẹ ní any problem. Ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ máa sùn, kẹ́ máa jí, kẹ́ máa jẹun. Ṣé ti gbọ́? Kò sí problem.
Ẹ ṣé o, ẹ kú ọ̀rọ̀ mi. Ẹ ṣé gan ni.
Ẹ má sunkún mọ́.
Ẹ ṣé o, ẹ kú ọ̀rọ̀ mi.
Wàhálà gidi ni o. Wàhálà gidigidi ni o. Seriously, we need to act fast.
Kí la fẹ́ ṣe nísìn? What are we going to do? Kí la fẹ́ ṣe báyìí? Eh? What do we need to do?
I will think. Give me time to think. I will think fast. Just give me time.
Ẹwà.
Oya, ẹ play.
Ṣé ó tán?
Ẹ play.
Ṣé ó tán?
Ẹ play kí n play. Ṣé nǹkan tẹ́ fẹ́ play náà nìyẹn?
Ah, hey! Àṣàrí ńgbà tọ́tún bá ń ṣe.
Magician.
Kẹ́ni.
Mo bá gbà o. Ẹ̀hẹ́n. Ṣé tán?
Wọ́n gbọ́ kí bẹ́ẹ̀ kan bẹ́ẹ̀ lọ ṣe tó tóun ṣà bí ọmọ ayò.
Ṣé mi ò jẹ ni?
Kí ni? O mọ̀ pé queen ló máa ń protect king ni.
Oh yeah. Ó yẹ play. Mi ò sọ fún ẹ.
This is the queen.
Hey.
Then this is the king.
What is this? What is this? Hey, what nonsense in my living room? Ah ah. Ẹ jọ̀ọ́, iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe wà ń bẹ̀, ẹ ṣe. Ẹ wọ́n bẹ́ ṣe gbólé rúdurùdu fún mi. Ẹ wá sọ living room, ẹ sọ di playing ground. Àfihàn ẹ sì dìde. Ẹyọ ọmọ ọ̀rọ̀ kìrọ̀, ẹyọ ọmọ ojú ọ̀rọ̀ lárí yìí. Get out of my room. Ẹ wọlé lọ kẹgbẹ́ kẹgbẹ́ dáadáa tẹ́ play wọlé.
Àǹtí ẹwà, ńgbà tó tún bá wà.
Adékẹ́kọ̀ọ́ àbẹ́tí fọ́ọ̀nù.
Bá a ṣe máa ń play lélẹ́yìí.
Ẹ jọ̀ọ́, ẹ dákẹ́ jàre. Ẹ dákẹ́. Ẹ dákẹ́ jọ̀ọ́. Ah ah.
Àwa àtọ̀túnba jọ máa ń play.
Ẹ màmá, màmá, ẹ̀yin náà bẹ́ ṣe dàgbà tó yìí, bẹ́ ṣe dàgbà tó yìí, kójú má ṣọ̀nà fún yín. Ẹ kẹ́ má tiẹ̀ máa try láti máa lo sense yín díẹ̀díẹ̀. Ẹ wá jókòó yà sí bíbá, ẹ ń bá àwọn ọmọ inú yín, ẹ ń bá wọn play game. Ẹ ṣé kí n sọ pé àgbà yín ò tó lé ni? Ẹ ok, mo ń bá yín sọ̀rọ̀ sí ẹ̀dẹ̀ tún sí jókòó. Ẹ dìde jàre. Ah, senseless old fool.
How dare you talk to her in such manner? How dare you? Ah, kí ni wọn bá ṣe tẹ́lẹ̀ ń sọ̀rọ̀ sí àgbàlagbà ṣàkàṣàkà bẹ́ẹ̀ yẹn? Kí ló lè tó yẹn? Ṣé mo fẹ́ sọ pé ẹ ò lágbàlẹ̀ ni?
Ẹ bá tiẹ̀ ṣì ní sùúrù kẹ́ bèrè pé kí ló ṣe tí mo fi ń sọ̀rọ̀.
Kí ni wọn bá ṣe?
Kí ni nǹkan tí mo ṣe?
Màmí, ẹ tiẹ̀ ní sùúrù. Kí ni wọn bá ṣe tẹ́ ń sọ̀rọ̀ sí àgbàlagbà bí ìgbà tẹ́ ń sọ̀rọ̀ sí ọmọ inú yín? Ṣẹ̀rí, ẹni tẹ́ ń wò yìí, she's like my mother. Kí ni mo tiẹ̀ ń sọ? Ẹni tó bá tọ́yàn dàgbà, ìyá èèyàn ni. She's my mother.
And I will appreciate it if you respect her like you respect your mother. Is that clear? Mami, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ọmọdé ló ń ṣe wọ́n.
Mi ò bínú o.
Ẹ jẹ́ kí n rí yín.
Ẹwà tó mi. Sinimá tuntun lèyí o. Ẹwà tó mi o.
Ẹwà, ṣé o mọ̀ pé ìwọ ló fa gbogbo ọ̀rọ̀ yìí ṣá?
Èmi ni mo fà báwo? Ṣé èmi ni mo lọ mú wá láti ibi tó lọ ni?
Ìwọ kọ́ ló lọ mú wá tó tọ́. Kò ń ṣe ìwọ ló lọ mú wá, ṣùgbọ́n ìwọ ló fà á. Torí mo sọ fún gbogbo ìgbà yẹn ṣe ló ká gidi borí tí ẹnìkan ló máa ń yé ẹ àbí tí ẹnìkan kọ́. Ẹ kí irú rédè yẹn kó kàn máa lanu kó máa sọ̀rọ̀ sí ẹ anyhow.
Ó máa sún mi náà o. Àbúrò rírí dé báyìí tó wá di jùmọ̀ sí wa lọ́rùn. But Ṣẹ́gun, ọ̀pọ̀ ọ̀rọ̀ kájọ, kí ni next thing? Kí la fẹ́ ṣe báyìí?
Kí la tún fẹ́ ṣe? Kò sí nǹkan tó a fẹ́ ṣe. Kí ló máa ṣẹlẹ̀ sí Jumong? Wọ́n máa yanjú irú wọn ni.
Yanjú báwo?
Àwọn àpàdánù.
Ah, Ṣẹ́gun yẹn ò lè ṣeé ṣe o.
Kí ni reason?
Not again.
Ẹwà!
I'm in trouble. Ṣẹ́gun.
Madam ẹ̀dẹ̀ pé fáìlì tí mo béèrè fún mi náà. Fáìlì ẹ bá mi gbé fáìlì yẹn dà. Madam ẹ̀dẹ̀ pé fáìlì tí mo béèrè fún mi náà. Mo béèrè fáìlì yẹn lọ́wọ́ yín. Fáìlì yẹn ní sà.
Yeah!
Àkókò parí iṣẹ́ tá a bẹ̀rẹ̀ náà. Kí ni? O ṣe kí ni? O ṣe kí ni? A lè rí better opportunity mọ́, okay? A lè rí opportunity mọ́ ojú lè tarí lọ. Wá tó bá lè ṣe, ṣé o kò tí rí wa bó ṣe wọlé? Ẹ́ tó bá fi jí pẹ̀rẹ́, tó bá fi jí pẹ̀rẹ́, àti bá ṣì rí tù nìyẹn. Gbogbo ìyá tá ti ń jẹ, orí òkè máa jẹ́ nìyẹn. Then, yeah, tó ti rí wọ already. So, then we're gonna be in trouble. Okay?
Ṣẹ́gun, Ṣẹ́gun, I can't breathe.
Okay. Listen.
I can't breathe.
You have to. Èmi ni máa ṣe. All you need to do pé kò kàn bá mi mú lẹ́sẹ̀ báyìí. Okay? Okay? So?
Ah, Ṣẹ́gun.
So?
So? Please, not again. We have too much blood in our hands. Eh? Please, jẹ́ ká fọgbọ́n ṣe kínní. Let's think of something else. Because àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí máa fura sí wa ni. In fact, let me do the thinking this time around. Please.
Do the thinking. But mo fẹ́ kó mọ̀ pé àsìkò sí rárá.
Mo ti gbọ́, trust me. Please.
Good morning, all. I believe these are the heads of all the departments.
Yes, yes.
I will not want to take much of your time because we have to get back to work. Well, as I was saying, I will not want to take much of your time. Some of you have met me, while some haven't. My name is Irede Phillips, the only child of Otunba Gbolahan Phillips. I was the GM OG Phillips conglomerate before I traveled. But now I'm back. And I am back for good.
Thank you all for your cooperation so far. All I have to say is God bless you. Well, what I want now is that I want you all to work hand in hand with me for a better OG Phillips Oil and Gas. Maximum cooperation from you all will be needed. Thank you once again, and God bless you. Is there any question, please? Is that coming from the staff?
Off it.
I will not condone all this nonsense any longer. Since there's no question, I want you all to go back to your seat and commence on your work. I mean everybody. Find a space for yourself and be comfortable. Thank you.
Sinimá tuntun lèyí o. Ẹwà tó mi o. Ẹwà tó mi. Ẹwà tó mi o. Ẹwà tó mi la mi sọ̀rọ̀ rẹ̀. Ẹwà tó mi. Ẹwà tó mi o. Ọmọ pupa ròdòròdò. Ẹwà tó mi. Ọmọ pupa ròdòròdò. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ọmọge o. Omidan tó rẹwà o. Ẹwà tó mi. Ẹwà tó mi o. Ẹwà tó mi lè. Ẹ fi kọ́gbọ́n ní o. Ẹwà tó mi o. Ẹwà tó mi.
Ẹ kú jókòó.
Ẹ ṣé.
Mo ní kí n sọ fún yín pé mo ti set table fún yín and mo jẹ́ kó jẹ́ wà special, ṣé wàá lọ jẹun.
Ẹ bá dẹ̀ tí wàá sọ fún mi o, mo ti yó. Ṣẹ́yìn náà mọ̀ pé èèyàn kì í jẹ lórí mo yó.
But surprise ló jẹ́ náà. Tí n bá ti sọ fún yín kò kí n ṣe surprise mọ́.
I know, and that's true, but I'm very sorry. Mo ti wá okay.
Ẹ wò, mo understand. Ṣé bó bá tiẹ̀ jẹ́ díẹ̀ lẹ lè jẹ́ kó ń bẹ̀, máa appreciate ẹ̀. So ẹ máa fi bá mi fìfẹ́ jẹ́ náà ni.
Ṣé rí, èmi gan appreciate effort yín, but I'm very very sorry. Mo wá okay.
So ẹ refuse effort mi àbí? Kò dáa o.
Ẹ má bínú. I'm very sorry.
Ó dùn mí ṣá, ó dùn mí.
Ẹ má bínú.
Ẹwà tó mi. Èyí fún jọ̀wọ́ ọmọge. Ẹwà tó mi o. Ẹwà tó mi. Ọmọ pupa ròdòròdò. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o. Àpọ́nbẹ́pọ̀ rẹ ọmọ pupa ròdòròdò. Ẹwà tó mi. Da da da. Oh, yeah. Ẹwà tó mi o. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ni. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ lẹwà tó mi. Ẹwà tó mi rèé o. Sinimá tuntun ni o. Ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n ni o. Ọmọ pupa ròdòròdò o. Ẹwà tó mi.
Yes, come in.
Yeah, please, I'd like to talk to you.
Ṣé kò sí?
Kó mọ̀ bá sí ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni nǹkan tí mo ṣe fún yín?
Ṣe fún mi? Ẹ ṣe nǹkan kan fún mi.
Mo notice pé láti ìgbà tẹ́ ti wọnú ilé yìí, níṣẹ́ lẹ kàn lera mọ́ mi. Ẹ tún decline gbogbo effort mi àti get closer sí yín. Ni wọ́n wá wò pé bóyá nǹkan tí mo ṣe fún yín tí mi ò mọ̀. Ẹ wò ó, tó bá yẹ pé bí a ń bá ṣẹ̀yìn, ẹ̀yin ẹ kàn sọ fún mi. Tẹ́ bá sọ fún mi, máa ṣàtúnṣe.
Kì í really ṣe pé ẹ ṣẹ̀ mí, but mi kàn like bí ẹ ṣe ń ṣe sí àwọn tó ń bá yín ṣiṣẹ́ ni. Kódà ẹ ti wà harsh jù, ẹ ti burú mọ́ wọn jù. For instance, ẹ ò bẹ́ ṣe ṣe sí Mama Cook the other time, àgbàlagbà for that matter. Kò bójú mu. Ṣé ráwọn ẹni yìí bí wọn tiẹ̀ lówó lọ́wọ́, wọ́n lẹ́jẹ̀ lọ́rùn náà.
Wọ́n dẹ̀ máa ń sọ pé ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹni tá à ń sọ yìí wọ́n tiẹ̀ kì í ṣe ẹrú. Kò yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ yẹn sí wọn. See, you really need to work on your character. It's key in whatever you do. Kò bójú mu.
Ẹ ṣé gan ni. Ẹ wo, ìpè ẹ̀tẹ̀ fún mi ní audience, inú mi dùn. I'm so very very grateful. Thank you so so much.
You're welcome.
Ẹ kẹ́dẹ̀ máa wo, mi ò kí ń ṣọmọ bẹ́ẹ̀. Ikú Ọ̀túnba ló sọ mí dòníkanra. I miss him so much. He was like a father to me. And to think of the fact that I will never see him again is so painful. Nǹkan tó fà á nìyẹn.
Aunty Ewa, I understand. But èèyàn mélòó lẹ fẹ́ máa rojọ́ ara yín fún? You really need to control yourself. Ẹ ṣe gbọ́.
Mo ti gbọ́.
Ó máa dá ṣe gbọ́. It's gonna be good.
I will work on myself. Ẹ ṣé gan ni.
Better, better.
Ẹ ṣé.
Take care.
Ó dàárọ̀.
Ó dára. Better. Regina Girl, Regina Chukwu.
Sá.
Ṣó ṣì máa rántí ilé báyìí?
Àwọn rántí.
Ṣé bó sọ pé Enugu ló ti wá?
Bẹ́ẹ̀ni.
Oh, that's nice.
Ẹsẹ̀ yín fine gan-an.
Ó wà okay, ó wà okay.
Yín fresh.
Bá a ṣe bí àǹkù yẹn.
Okay.
Ẹ ẹ
Ẹ wà.
Ẹ káàbọ̀ mọ́.
oh, ah. Jọ, kí ni wọ́n ń ṣe?
Ọ̀gá ló ní pé kí wọ́n fa ẹsẹ̀ wọn.
Baby,
Ṣé wà okay?
ẹ mú okay. Kí ló ṣe ń dúró ṣe? Ojú òṣùnà fún ẹni. My friend, get out.
Ṣé o bá ń gẹ̀ẹ́tì nǹkan tí mo kó rà?
Ẹ mo bá ẹ get ẹ.
Alright. Ṣé wà okay ṣá?
Mo wà okay. Ṣé ti jẹun?
Ẹ màmá kúkú ṣe yẹn lọ́wọ́.
Ha! Kí ni mo ṣe fún ọmọbìnrin náà tó jẹ́ wípé ó fẹ́ máa dínà ògo mi?
Dínà ògo bí báwo?
Ṣé ẹ̀yin fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ wípé Ẹwà àti Ìrédé wọ́n ti ń fẹ́ra wọn?
Irọ́ ni o.
Ọ̀
Báwo ni wọ́n ṣe mọ̀?
àwọn méjèèjì ṣe lọ́jọ́ ń tẹnu bora wọn lẹ́nu tó ń ṣe yánmayànmá ní ojú mi kòrókòró.
Ìyẹn dẹ̀ tún wá ga o.
Kí ló ga? Kí ni bàbàrà? Àbí kí lójú òrírí tẹ̀ kàn pọ́n jẹ̀bẹ̀ lákìsà? Kò ga rárá.
Ta ló pè ẹ́ sọ̀rọ̀? Kó ṣé ìwọ rí pé àwa lọ́pọlọ là ń sọ̀rọ̀ níbí? Kó sì padà sẹ́nu gate tí wọ́n fi ẹ́ ṣọ́.
Tó bá tiẹ̀ rí géètì ọ̀hún gan ṣọ́ ni. Tí ò bá ti wá sọnù wèrè tó wálé ayé wa sùn mí báyìí.
Ẹ ṣe nǹkan tó bá wù yín ni kẹ́ ẹ sọ, orúkọ tó bá wù yín ni kẹ́ ẹ pè mí. Àmì mi ò tsọ tẹnu mi torí ajá kan ò ní gbó láyè kẹ́ni ọ̀ya. Kẹ́yìn mọ̀ bóyá àwọn mọ̀lẹ́bí náà pé tán ni oṣù lópó ni. Bá a ti ń ṣe ń lẹ̀ èèwọ̀ bòmíì ní fa.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ o, kò rẹ̀ sí tójú òrìrí. Èèyàn lè ṣúyàwó bàbá ẹ̀ lópó. Torí náà kẹ́ ẹ mẹ́nu kúrò lọ́rọ̀ lọ́rọ̀. Ish.
Màmá Cook, ayé yín ò ní bàjẹ́, ọ̀nà yín ò ní dàrú.
Ẹ ń bá mi.
Àǹtí ò táwa lọ lọ́pọlọ báyìí ẹ já mọ́ o.
Kí wá ní nǹkan tó ń ṣẹlẹ̀ tó ní wọ́n ń jí ògùn?
Kí ni kò ṣẹlẹ̀? Ìgbà tí Ọ̀túnba ṣì wà láyé, tí gbogbo èrò ọkàn mi ni pé èmi ni Ọ̀túnba máa fi ṣe ìyàwó. Ẹwà yìí kan náà ló bà dream mi jẹ́, ló gba Ọ̀túnba mọ́ mi lọ́wọ́. Ẹ tún wá wò ó sìn, Ìrédé náà tún dé ń sìn, tí mo tún ti ń ṣe packaging pé o, èmi ni bọ̀bọ́ yìí máa tún fẹ́ o. This same ẹwà yìí náà ló tún dé. Ṣé kò dínà ògo mi nìyẹn? Nítòótọ́. Kí ló ń pa yín lẹ́rìn?
Wàláì Ọlọ́run wa. Ṣe ṣẹlẹ̀ ọmọ Nàìjíríà yìí stand up comedy àlọ́ yẹ kó jẹ́.
Mo gbé o. Honestly.
Àwàdà ẹ ti pọ̀ jù.
Àwàdà. Àwàdà. So nǹkan tó ń dùn èmi lọ́kàn lẹ́yìn fi ń ṣeré yìí. Jọjọjọ, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní pé àárín ọ̀tá ni mo wà. Alátúnṣe dẹ̀ ló mà tún ṣe ara ẹ̀.
Magnicacha ti ń bọ̀.
Ìfẹ́ ò fọ́jú ó lajú ni, ṣebí tá a bá rìn lókùnkùn àmọ́ o, ta ni ò mọ̀wọ́ tán fi mí jẹun? Ẹ máa yàtọ̀ kèlè bọ́ mú. Ẹ máa yàtọ̀. Ìfẹ́ Fọ́jú ọ̀làjú.
Ìrédé alákọ̀.
Akọ bí báwo?
Ah, ẹ ṣé mo kó máa ń ṣakọ ni? Akọ ẹ pọ̀.
Ṣakọ. Mi ò dẹ̀ kí n ṣakọ o. Ó kàn jẹ́ pé o understand mi ni.
Kí ni mo tún fẹ́ understand ju pé mo love ẹ? Ó dẹ̀ refuse láti reciprocate. Instead ṣe lòun refuse gbogbo advances mi.
You see what I mean? O understand me rárá. What gives you the impression pé mi ò love ẹ? I do love you. Ó kàn jẹ́ pé ìyàwó dáàdì mi ni ẹ́, and I feel it's not right.
Ibi tó sì get it wrong yẹn. Ṣé nǹkan tí ò yé ìwọ náà máa fi yé ẹ lénìí? Ṣé o believe pé Ọ̀túnba ò fọ́kàn mi rárá? Yes, see, it's like this. Ìgbà tí mo meet wọn tó sọ pé wọ́n fẹ́ fẹ́ mi, ó jẹ́ kó ní wọ́n pé tí a bá jọ ṣe wedding kò lè sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ gbà sí mi lẹ́nu. But unfortunately, he fell ill 3 days after our wedding, and the rest is history.
Which means o enjoy marriage rárá. Sorry about that. Very sorry.
Actually, o ní láti wà sorry fún mi o. Because èmi believe pé bóyá Ọlọ́run kò ló jẹ́ kí Ọ̀túnba mú ọmọ fẹ́mi pamọ́ fún ẹ ni. Àbí kí ló feel?
Word. Word. So let's make a toast.
To what?
A new beginning.
All right. To a new beginning.
Yeah.
Fọ́jú ọ̀làjú ni ṣebí tá a bá rìn lókùnkùn àmọ́.
Much love.
Ṣé you enjoy it?
Definitely.
Ẹ máa yàtọ̀ kìlọ̀ mú.
Kò sí nǹkan kan bí mi ò mówó.
Ẹ bọ́ yẹ́yẹ́ kúrò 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 kúrò.
Ọlọ́run kò fojú àṣebí ìhànú lẹ́yìn ẹni tó ń jí owó sí.
Nǹkan bí ẹ.
Rò pé nǹkan ṣe.
Just take it easy. Eh? Baba gate. Kí ló dé tán fi ẹ̀yìn ṣọ́ gate tí wọ́n fi ń jí nǹkan nulẹ̀ kẹ́ má lè mọ̀? Kí ni iṣẹ́ yín gangan nulẹ̀?
Kí n mọ ṣọ́lé.
Kí n mọ ṣọ́lé. Wọ́n fi ń ṣọ́ àdúró lé yìí. Kí wọ́n máa jí nǹkan nulẹ̀ kẹ́ má dẹ̀ mẹ́ni tó ń jí àbí? Ṣé wọ́n ti jí owó nulẹ̀ yìí? Owó tó lè jí yẹn, ẹ̀yin lè máa account fún.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìmọ̀ nǹkan kan pa.
I promise you that.
Ọ̀gá ni mi ò mọ̀ nǹkan kan pa rẹ̀. Ìta tẹ́ fi mí tọ́nà ni máa tọ̀. Kò tí bí mo ṣe fẹ́ tọ̀ta kí n tún máa wọnú ilé kí n mọ̀ pé wọ́n mówó.
Ó lè ń jọ́.
Bóun ní ìdí àwọlé wá tí wàá máa mówó. Èmi kọ́ ń mọ̀ mọ̀ tí o. Ọlọ́run ò sì ní fìyà ẹ̀tọ́, Ọlọ́run ò ní fi jẹ̀yìn náà, ẹ dákun torí Ọlọ́run.
Èmi ò gbogbo ẹrù tèmi lélẹ́yìí mi ò tiẹ̀ dẹ̀rọ ní ọ̀rọ̀ owó sọnù yìí láti jọ́ tèmi ti dénú ilé ń bì báyìí.
Mo ti gbọ́, ṣèbí owó ilé ìkẹlẹ̀ rẹ̀ ó ti wù ẹ́ báyìí tí ó ti fò lọ, kò sí wàhálà.
Ẹni bá mọ́wọ́ ẹ.
Ni mo jọ̀wọ́.
Mama kú.
Mama kú. Mama kúkú báwo èmi?
Kí lélẹ̀?
Èmi ta ló fọwọ́ síbẹ̀?
Sí.
Sí. Nínú báàgì mi.
Sí. Ṣé ẹ rí sí?
Nínú báàgì tèmi.
Ẹ ṣé báàgì, ṣé mi ni mo ní báàgì? Ṣé èmi ni mo pèrè sí báàgì? Àgbàlagbà ara. Kọ́ máa fa àgbàlagbà ara fẹ́ wọ́. Sí. Wọn kì í jówó nulẹ̀ yàbí. You are next. You are leaving very soon, so get prepared.
You disappointed me. Mama, you disappointed me.
Ire èmi.
You disappointed me.
Èmi kọ́ mo mówó.
Ẹ tún parọ́.
Can you imagine?
Ire èmi.
Ẹ tún parọ́, wọ́n rí owó nu báàgì yẹn. And you're still lying.
Èmi ò mówó.
Díẹ̀. Wọ́n máa wọlé lọ.
Èmi ni.
You are leaving this house. Hey! Everybody back to your position.
Yes, sir.
Back to your duty places.
Yes, sir.
You are leaving this house. You are leaving this house. I trusted you. Ẹ jọ mí lójú gan. Ẹ jọ mí lójú gan. Wọ́n tún rí owó yìí ní báàgì. Ẹ tún deny.
Èmi.
Mama, so you can steal.
Èmi kò mú mówó.
You served my father for so long. To end up your life this way.
15,000 naira. Mama! You're leaving. You're gone.
Ire.
Bastard.
Èmi ire. Ibi ló fi sọ fún mi yìí.
Ẹwà tó mi o, ẹwà tó mi, ẹwà tó mi o,
Ọkọ mi, ó dẹ̀ jọ tí mo tiẹ̀ fi ń bẹ̀ ẹ́ látànà.
ẹwà tó mi,
Ìrédé
ẹwà tó mi
Ah,
èmi ni.
o,
màmá, kí ló dé nsìn?
Ó dẹ̀ jọ torí Ọlọ́run, àtàná ni mo ti ń bẹ̀ ẹ́, jọ.
ẹwà tó mi.
Ẹ wo màmá, mo fi Ọlọ́run bẹ̀ yín. Kẹ́ kó ara yín, kẹ́ kú ònú lé yìí. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Kí ló dé? Ṣọ́nbí ṣóre mẹ́ja ni?
Jọ.
Ṣóòrì bí yín sínú ilé yìí ni?
Ìrédé,
Ṣó di dandan kẹ́ ẹ ṣiṣẹ́ bíbà ní ẹ wáṣẹ́ síbòmí náà?
ìrédé èmi ni,
You, get back.
Sir? Yes, sir.
èmi ni.
Standing order right now. Standing order.
Yes, sir.
Bí mo ṣe ń lọ yìí, ṣe tí ń gbọ́ mi sìn, bí mo ṣe ń lọ yìí, mi ò gbọ́dọ̀ padà bá màmá inú ilé mọ́.
Yes, sir. Mo ń gbọ́ yín, sir.
Ẹ lé màmá yìí kúrò nínú ilé yìí. Tí n bá padà bá wọn nínú ilé yìí, á jẹ́ pé ẹ ti ṣetán láti tẹ̀lé wọn nìyẹn.
Tọ́. Ah, ìtí ò tí ì tú mi, ọ̀gá.
Ìrédé èmi,
I'm tired of her snooping around in this house.
Okay, sir.
Ṣé ti gbọ́?
ìrédé èmi ni,
Mama.
Màmá, màmá, ṣé nítorí pé máa ń pè yín ní màámi àbí?
ṣàánú mi.
Nǹkan tó ń jọ yín lójú nìyẹn.
Kì í ṣe yẹn, mo mọ.
Ìyá ọmọ mọ iye ọmọ tó ń bí o. Ẹ ti dójú tì mí. Ẹ lè jalè, mi ò gbọ́dọ̀ bá yín bíbáyìí.
Àjọ tó lọ, jọ ọkọ mi, ọkọ mi jọ, èmi ni bá ń bẹ̀ ẹ́.
Màmá, ẹ wá yàn yín, ẹ wá lè change aṣọ. Ah, ijó tí ìjó mi, ijó ìjú mi, ẹ wá lọ change aṣọ yín kẹ́ wá máa lọ.
Ìrédé èmi mà ní, èmi mà ní, jẹ́ǹbí jẹ́ǹbí ẹ̀, mà ní ò dúró.
Ah, ẹ dúró náà, wá máa lẹ má kọjá bí ẹ jẹ́ máa chíkẹ́. Èwo ní ìwà tẹ́bẹ̀ ní tì í.
Ìrédé èmi ni, ò dẹ̀ dúró dúró.
Ah,
Ire, ire èmi mà ní. Ìrédé, ìrédé, ó mà ń lọ, bá mi bẹ̀ ẹ́, wo bá ń bẹ̀.
màmá, ẹ dákun, ẹ wọlé, ẹ wá lè change aṣọ yín jàre à. Ẹ má kó fẹ́, má fi tiyín kó bá mi. Ìṣe ìṣe mi ò ìyá ìwà nù oyún nìtì.
Wùnmí, a ní kó ní sùúrù.
Sùúrù ìranù wo? Sùúrù òṣì wo ló ní kíní? Ṣẹ́gun, ó dájú o. Ó wà bá dùn èmi àti ọmọ ẹ̀ sí Abẹ́òkúta. Ó wá ń tẹ̀lé ọmọbìnrin ẹgbẹ́rẹ́ òṣì kan kiri Èkó. Ẹ wà bí kí ló ti ń porúkọ ẹ̀? Ẹ́ ó wá sọ fún mi kí ní sùúrù.
Sí.
Honestly, you are heartless and you don't have conscience.
Wùnmí, kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ́ báwo ló ṣe máa rò pé máa abandon ìwà àti ìwà àtàwọn ọmọ? Kò possible. Mo sọ fún ẹ time without number wípé kò fọkàn balẹ̀. Ẹ́ sórí kò sí nǹkan kan tí máa fọmọ yẹn ṣe. Gbogbo nǹkan tí mo kàn á dúró dè, little time báyìí náà ló need. Ẹ kí ọwọ́ ẹwà kó fi tẹ property Ọ̀túnba. Lẹ́yìn yẹn, I will be in charge. You are all I want. Okay? N ṣe ni máa discard ọmọ yẹn bí ìgbà tí wọ́n bá discard ipò ẹ̀gúsí. Honey, you are my love. You are everything that I want. Okay? And it's going to be you and I all the way. Yeah.
Ṣẹ́gun, àṣé wọ́n tọ́ mi láti ọjọ́ yìí ni? You have been toying with my emotions. So I am nothing but a tool to achieve your evil plan. But why am I even surprised? Àbí wọn náà kọ̀? Ìwọ tó yẹ pé ní èèyàn ò jọ lójú yìí, you are nothing but a black-blooded beast.
Ah ah. Àyà máa kú ẹ o. Ó dẹ̀ ní ẹfọ́ntù láti wọnú bedroom àbí mi àtọkọ mi.
Ẹ lọ! Please.
Ẹwà ṣe
Hey, don't touch me. Don't touch me.
jọ torí Ọlọ́run jọ.
Ah! Ah! Ìwọ ọmọbìnrin yìí! Ṣẹ́gun, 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 Ṣẹ́gun! Ṣẹ́gun! Ṣẹ́gun, Ṣẹ́gun! Ah! Ọ̀ gbọ́dọ̀ lọ, Ṣẹ́gun! Ṣẹ́gun! Ṣẹ́gun!
Sí, sórí sùúrù tó ti ní látọjọ́ yìí, tíntìní báyìí náà ló kù.
Sùúrù tó lọ́jọ́ ni. Ó ti yẹ. Àti pé mo ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ travelling yìí.
Really?
Yes. Torí pé Naija ti sú mi. Mo wá lọ yọ̀ ń gbọ́ pé ayé ń bẹ London. Olúwa o, mú mi lọ sí ìlú London. Mú wa lọ sí ìlú London. Ah, Olúwa.
Ilẹ̀ má price mi fi mí lẹ̀.
15 million naira.
Yes, sir.
Well, tí ẹ bá ti assure mi pé owó ọ̀fẹ́, let me trust your judgment.
Oh, owó ọ̀fẹ́, owó ọ̀fẹ́.
Hello.
How are you?
I'm fine.
Good morning, ma'am.
What's happening here?
Mr. Ṣẹ́gun ni wọ́n wá bá mi fún proposal ti ilẹ̀ wa tá fẹ́ fi kọ́ dẹ́pọ̀ sí Odògùnyàn yẹn.
Okay.
Wọ́n ló máa da ká tètè fence ẹ̀ kí àwọn people tó máa ask fún mi.
Yes.
All right.
I feel pé it's a nice idea.
But wait, 15 million naira.
Yeah.
Ah, ah. Ṣé 15 million naira ti pọ̀jù fún fencing?
Madam, 10 acres of land, I'm sorry.
Mr. Ṣẹ́gun, ẹ ṣe ní sùúrù. Ah, kó kúrò ní 10 acres kó di 20 acres. In fact, kó jẹ́ pé ṣe lè fẹ́ ṣe foundation sórí ilẹ̀ yẹn gan, 15 million naira ti pọ̀ jù. Hápà, gbogbo wa ní ìṣòwò ògùn náà. Ah, besides, Irede.
What?
Excuse me. Irede, but ṣé o fi pé project yìí lè wait? I mean, we have some other things we can spend money on for now.
Sure. Mr. Shegun, let's leave this pending now.
It meant cancelled. Mr. Ṣẹ́gun, ẹ jọ̀ọ́ ẹ máa lọ sọ́fíìsì yín.
And find something else to do.
Should I take this along with me?
Yes.
Ẹ jọ̀ọ́ tilẹ̀kùn ẹ̀ sweetheart. Sweetheart, kí ló ṣẹlẹ̀?
Èmi ò tiẹ̀ rò tẹ́lẹ̀ pé owó yẹn pọ̀ lọ. Well, thank you very much. Kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn báyìí?
Mo rò pé kí wọ́n gbé jáde fún lunch. Alpha.
Okay.
Let's go.
Ó dẹ̀ gbé kọ́lẹ̀ náà, gbé kọ́lẹ̀. Ẹwà ò dẹ̀ gbé kọ́lẹ̀. Ṣé pé fóònù ti ń rìn látàárọ̀ ni tó dẹ̀ gbé? Àbí? Aṣá ni reason tó fi ṣe nǹkan tó ṣe lọ́sàn-án yìí. Èmi, sí mi, ẹwà. Okay. Gbé fóònù ẹ̀. Gbé, gbé, gbé.
Lówe lówe lámì lùlù àgídìgbò. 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 Ọlọ́gbọ́n ló máa jó, ọ̀mọ̀ràn ló máa yé o.
Yes, I did. This is for you.
Oh, Which letter is this?
Tí ẹ bá ti kà, nǹkan tó wà náà ẹ máa yé yín dáadáa.
Okay. Iṣẹ́ ti dé ọmọ aláṣẹjẹ nìyẹn. Mo mọ̀ yí pé àwọn Allwell group or sack letter.
Exactly that. Mr. Segun, I am in charge of my father's company right now. Mo dẹ̀ rò pé I want to take total control. Ìyàwó mi dẹ̀ máa take a position tí yín gangan ká lè mọ bí owó ṣe ń wọlé àti bí owó ṣe ń jáde. Fúnra yín, ẹ̀yin náà mọ̀ pé ojú olójú ò lè dàbí ojú ẹni. So, do you have a problem with that?
I do. I have a problem with it, sir. Ìgbà tí mo wà ní ipò yìí, àmọ́ bówó ṣe ń wọlé, bówó ṣe ń jáde náà. Mi ò dẹ̀ complain. Àbí èmi ni mo serve daddy yẹn títí tó fi kú. Ìgbà tó ní kí n máa ṣe ọmọọṣẹ́ yìí náà, mi sọ pé mi ò lè ṣe. Mo gbà á tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ ni. Why this?
Mr. Ṣẹ́gun.
Ma.
Ẹ gbọ́ nǹkan tẹ́ ń sọ lẹ́nu. Ẹ serve daddy ẹ̀ tó fi kú. Ṣé fẹ́ serve òun náà tó máa fi kú ni? Ọmọ inú yín.
You have to take your leave now.
Mi ò ṣiṣẹ́ ń bímọ.
You are taking too much of time.
Mr. Ṣẹ́gun. Yorùbá ṣàníyín. Ẹ bọ́ta. Wàá bá mi sọ fún àwọn boys ẹ̀ kó bá mi tidy up ọ́fíìsì yẹn.
Lówe lówe lámì lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló máa jó, ọ̀mọ̀ràn ló máa yé o.
Ẹ wo, ó sú mi o, ó sú mi, mi ìrírú eléyìí rí ń tèmi. Ha!
Ẹ wò ó, ẹ má jẹ́ oṣù yín. Ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ kúkú fà á. Nígbà tó jẹ́ pé ẹ nígbàgbọ́, ẹ nígbàgbọ́. Ṣé bí ewé àtegbò yìí ni wọ́n fi bí wa? Ẹ wá délé olówó tán, ẹ gbàgbé. Ẹ ṣé ẹ lérò pé ojú lásán ni wọ́n fi lé yín kò ní ẹgbẹ́ wa?
Wo wo bíi jẹ́ ń sòtọ́ ọ̀rọ̀ fún ẹ bíi.
Ẹ wá, ẹ má pè mí bí yìí mọ́. Ẹ làjá. Ẹ pe àpèjá mi gidi, ẹ sọ pé àwọn bí yìí.
Àwo bíi àwo bíi àbí?
O
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kọjá ewé àtegbò.
kò sọ̀rọ̀ kan tó kọwọ́ já ewé àtegbò. Ọ̀rọ̀ kan ò kọjá ewé àtegbò. Tẹ́ bá mọ àrà tí ewé ń dá, tẹ́ bá mọ àrà tẹ́gbò ń dá, ṣe rí gbólóhùn lásán, ọ̀rọ̀ lásán, ó tún gbèsè ayé ẹ̀dá ṣe. Ọ̀rọ̀ lásán bà gbèsè ayé ẹ̀dá jẹ́. Ẹ dúró ná, ẹ dúró. Ẹ wo kẹ́lẹ́, ẹ gbà.
Èmi ò ráyè, èmi ò ráyè torí pé ó jẹ́ àbúrò mi mo ṣe wá fọ̀rọ̀ lọ ẹ o. Èmi ò ráyè gbogbo eléyìí o.
Ẹ wá awo ilé òní yìí, awo ilé òní yìí, tẹ́ bá mọ iye owó tí wọ́n fi ń ṣe ohun tí mo fẹ́ fún yín. Gbogbo ohun tí ń dùn yín lọ́kàn nìkẹyìn ọ̀sàrò síbẹ̀, kẹ́ ẹ wá fẹ́ síbi tó òòrùn ti ń yọ lọ́kànkan ibi òòrùn gbé ń kàtàrí. Tẹ́ ẹ bá ti fẹ́ báyìí, gbogbo ohun tí ń dùn yín lọ́kàn, tẹ́ gbogbo ẹ̀dùn ọkàn yín pátápátá, ẹ̀yin ẹ wá wàrà táwọn tọ́la yóò fi dá.
Ṣó tán?
Ọ̀tọ̀ ṣe mọ̀ pé tó ń ṣàlàyé fún mi lẹ́ẹ̀kan, ẹni gbogbo bí ń dùn yín, gbogbo bí ń dùn yín, gbogbo ibi tí ń bá ń dùn ní òòrùn máa rò àárò òkun kan ní gbogbo ẹ̀ ní ọ̀ lọ.
Léyìí nígbà tí n bá fẹ́ lé ìsátẹ́gùn tán, ó tún ń gbọ́ jẹ̀dí.
Ọgbọ ọgbẹ́ ìdídùn ọ̀dà ìságbà náà.
Èmi ò yẹn lèmi ò fẹ́, èmi ò fẹ́, èmi ò yẹn, èmi ò fẹ́. Èwo ni àbọ̀rọ̀ máa tàn mí nígbà tí ìṣe pé nígbà tí o fẹ́ gbá mi ni.
Ẹ dúró ná, ogún mo gbà lọ́wọ́ yín ni àbọ̀gbọ̀n tí ń fi gbà yín. Ṣé mo ní ẹ̀ mọ́ wà ni? Ṣé bí torí pé wọ́n bí wa léra wa náà, ìbí yàtọ̀ síbi ni mò ń fi ń ṣe ẹ̀yìn tí ẹ̀gbà kẹ́ lọ lówó náà.
Eléyìí tó.
Tẹ bá wá lò, tó bá jẹ́ pé bákan náà ni kẹ́ wá fọwọ́ ìkéré mi tẹ̀mí mú. Kẹ́ pé ìyẹn ni pé bàbá wa kó wa ṣìnà ni, ẹ̀yìn ẹgbà wò ná.
Ó dáa, ẹ mú wá.
Ẹ gbà, ẹ gbà, ọ̀tán.
Ṣó tán?
Ẹ lò ó, ẹ lò ó.
Ó mo ti gbọ́.
Ṣẹ gbọ́?
Mo ti gbọ́.
Mo fi fásìn yín o.
Ifá báwo má fi fásìn ìwọ gangan ni ó sùn jẹ́ kí ifá jókòó.
Ohun tí wọ́n fi bí yín, ohun tí wọ́n fi bí yín.
Ọlọ́run má jẹ́.
Ǹdí ẹ̀ náà ilé lọmọ ehoro ọ̀yà gbẹ̀yìn.
Wọ́n lémi lèmi jíwó, wọ́n lémi jalè, tí mi ò dẹ̀ jalè, tí mi ò ṣe nǹkan kan. Kò dáa, kò burú. Ìwọ kìíní mo máa fẹ́ sínú afẹ́fẹ́. Ojú àṣebí bá ń fi hàn, ojú àṣebí bá mi fi hàn. Má pẹ́, má tiẹ̀ jẹ́ ó jìnnà rárá ni. Gbogbo ara tó tún wá ń dùn mí yìí náà, tí n bá ti fẹ́ kí ìwọ kìíní sínú afẹ́fẹ́, gbogbo ẹ̀ pátápátá kó lọ ni. Tó o bá ń ṣiṣẹ́, mo fẹ́ rọ́wọ́ iṣẹ́ o. A lè pe Jésù Olúwa wá sílé.
Mo fẹ́ lówó ju mọ́mì mi o. Kí n lówó ju dádì mi o. Mo fẹ́ lówó ju dádì rẹ o. Ìwọ. Ó rí pé ọ̀dàlẹ̀ ni ẹ wà. So ìwọ o lè betray me. O lè betray trust mi ní nínú ẹ. But you know one thing. Like I want thing today. Ẹwà, if I go down, you go down with me.
Lẹ́nu oṣù ẹ sọ̀hún jọ. Lẹ́nu burúkú sọ̀hún. Sọ oṣù lẹ́nu tó fi ń sọ̀rọ̀ àbí? Ìwọ olè, ọ̀lẹ, oníjìbìtì, òpùrọ́. Wo àṣírí ẹ ti tú.
Tani.
Àṣírí ẹ ti tú, no more games. Sincerely, I thought I had a lover and a confidant in you. I never knew you wanted to use and dump me. Kò lè work! Ṣó ti gbọ́?
Wo fọkàn balẹ̀, mo kàn rá ní sùúrù díẹ̀ ni kí Ẹwà kó fi gba property Ọ̀túnba tó fẹ́ gbà. Tó bá ti gbà tán báyìí, then I will be in charge. And honey, you are all I want, okay? N ṣe ni máa discard ọmọ yẹn bí ìgbà tí wọ́n bá discard ipò ẹ̀gúsí. And it's gonna be you and I all the way. You are everything that I want, okay? And it's gonna be you and I all the way.
Ṣó ti gbọ́? Kò possible!
Ah, I see. Ah, bí jẹ́ nìyẹn. Kò wá lé tó yẹ o. Seriously speaking, kò lè tó bẹ́ẹ̀. Ṣé ìwọ̀nba nǹkan títí tí mo ṣe fún ẹ rè ló wá ṣáájú olóyè sí mi? Ẹwà, mo lé ajá sí ẹ, ó wá lé kìnìún padà sí mi. Ṣùgbọ́n fẹ́ kó mọ̀ ọkàn. Jẹ́ kó mọ̀ pé gbogbo bí ìrírí ṣe wà ní abẹ́ àjọmọ̀sí ni.
Ó ní kì í jẹun rẹ rárá pàápàá.
Kódà tí n bá kí kò kí ń dá mi lóhùn.
Kólé, èmi ti parí iṣẹ́ pátápátá. N tó kàn kù ni pé kí ló kọ rẹ̀?
Ìrédé ló ń jẹ́.
Ìrédé, kí ló kọ bàbá rẹ̀?
Gbọ́láhàn.
Ọmọ Ọ̀túnba Ìrédé, ọmọ Ọ̀túnba Gbọ́láhàn Phillips.
Ọ̀túnba Gbọ́láhàn Phillips.
Gbọ́láhàn Phillips.
Phillips.
Gbọ́láhàn ẹ ni ó là pè jẹ́. Ẹ fi Phillips tẹ́lẹ̀ pè yẹn, ẹ filẹ̀, ẹ má wulẹ̀ fi kún. Gbọ́láhàn ni àbísọ bàbá ẹ̀. Òun náà ni àwọn èèyàn fi ń pe bàbá ẹ̀ tó fi ń jẹ́ oníkẹ́ lò pẹ̀lú ẹ̀. Kó oògùn má lọ ṣiṣẹ́ ń bò mí.
Ẹbí bí wọn bá pè òun náà ní Ìrédé Gbọ́láhàn, a máa dáhùn. Ó ti tàn. Gbọ́láhàn. Gbọ́láhàn, Ìrédé Gbọ́láhàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ogbólógbó ọmọ ogbó rẹ mọ́, ọ̀pẹ̀lẹ̀ lọ́pẹ̀lẹ̀ ọmọ Ọ̀rúnmìlà ń fẹ́. Adáfún oníkẹsàn èyí tí sọmọ bíbí inú àbíkú ayé ńjọ́ tó ní sóhun òye Ifá ní yóò yè, àbíkú yè tán, ayé wá yí ọ̀rọ̀ rẹ̀ níre, ayé bẹ̀rẹ̀ sí gbé gẹ̀gẹ̀ bí ẹyin. Ìrédé Gbọ́láhàn o, bọ́ ọ bá ń bẹ nípò àbísí kọ́ wá, bọ́ ọ bá sì ń bẹ ní dòròmì àwísẹ̀ kọ́ ọ bọ̀. Èyí tí ń bá wí lónìí kọ́ bẹ́lẹ́dà rẹ̀ lé gbogbo ọjọ́ tó bá ti ń fojú kan.
Ẹwà tó mi mákànjú ọlá.
Ẹwà tó mi mákànjú ọlá, bẹ́ẹ̀ bá ti ń ríra báyìí kọ́ máa wù ọ́ ní o, mọ̀wùmọ̀wù ní ìṣẹ̀lẹ̀ wù ẹ̀tù, kọ́ máa wù ọ́ bí ọmọ tuntun. Èyí mo wí lẹ́nìí, ọ̀dà ṣẹ ọ̀dà bá àbátálágẹmọ́ bá sì dá báyìí ńlọ sòkè ọgbà. Ngbà.
Ṣé èmi gbá àbí o?
Kò sẹ́ni tí ó lè gbanú yín. Tìró ní bó ti wá.
Just like that.
Kò jù bẹ́ẹ̀ lọ. Tó o bá ti rí i pé ó kù sáátà kọ́ dọ́dọ̀ rẹ, rọra lé e sójú fẹ́ẹ́rẹ́fẹ́. Bí wà àti ẹ̀bẹ́ bá ti lè fojú rinjú báyìí, iná mu. Bẹ́ẹ̀ ni, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún. Àdáfẹ́rù sọkùnrin gbẹngbẹlẹ kú orí omi ìtàkùn tí fọ́ni lágbẹ̀dẹ mi.
Ṣé bí ìrédé ló máa nífẹ̀ẹ́ òun, kì í ṣe pé òun máa nífẹ̀ẹ́ rédé.
Ìrédé ni ọmọ fẹ́ràn rẹ̀.
Ẹ wò, bàbá, ẹ ṣé nǹkan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé sà.
Màmá rí yín bá. Èló wà ní kí a mú wá fún ilé bá?
Máa gbọ́ Ṣẹ́gun, àgbàlagbà ní ọ, ọmọ àgbà ní ọ, o ti bá gbà jẹ́ ọba gbà mú. Èló ló fún rúmọlẹ̀ tó kọ̀ sí ọ lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ ń tó bá fàwọ́ náà ni kàn jẹ́ ó jówó tí ó tàwó ṣe nǹkan.
Bí mo fún rúmọlẹ̀ 1,000 àgbẹ̀ lọ.
Ọ̀rọ̀ àsìnáàbù wa.
Rúmọlẹ̀ deserve jù bẹ́ẹ̀ lọ. Ẹ bàbá, ẹ gbà. Owó yín kọ́, owó rúmọlẹ̀ ni o.
Ẹ inú wa lè máa fún. Ojú ò ní tì ọ́, ò ní dààmú o.
Bàbá, tí a bá wá lo ohun tẹ́ ẹ fi lé mi lọ́wọ́ yìí, tó bá jẹ́ tó di pé rédíò lè sùn, òun ló ń pàṣẹ fún rédíò. Ẹ gbádùn mi.
Yóò jẹ́jẹ́ iná kò ní jẹ́ tó rùn. Bí iná bá tún
sùn. Máa wó bí màá kọ́lé mi fún yín.
Ẹyin inú yóò sì dùn.
Story story ni gbogbo yẹn.
Sorry, èmi lèmi sọ story. Àbí? Àwà! Mo lẹ́mìí mi sọ story. Tó o bá sọ ẹ̀ ṣe náà sọ rẹ̀. Màá dí pẹ̀lú ẹ̀. Gbogbo nǹkan tẹ́mi àti ẹjọ́ ṣe tí lè fi jóná, màá dẹ̀ yẹ kí gbogbo ayé gbọ́. Try me.
Ta ló ń di ẹ lọ́wọ́? No, seriously, ta ló ń di ẹ lọ́wọ́? Please spread the news. In fact, sọ̀rọ̀ ẹ̀dí Al Jazeera kò bẹ̀rẹ̀ sí sọ news káàkiri. Kò kọ̀ mí, ṣo ti gbọ́? Ṣọ́ mi yẹ, kí ni mo ti ẹ̀ ń dúró bẹ́ẹ̀ sọ náà? Kó yẹ kí n máa dúró bẹ́ẹ̀ sọ̀rọ̀ because you are a bloody loser. Loser ni ẹ! You are a loser!
Ẹwà!
Kí ni?
Tó bá gbé ẹsẹ̀ kan pọ̀ bẹ́ẹ̀ ikú àpá.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? You can't do anything. O ò lè ṣe nada. Ṣo ti gbọ́? O ò lè ṣe anything.
Ṣẹ́gun! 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 Ṣẹ́gun!
But this is surprising. Very surprising.
Oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀ nulẹ̀ yìí o. Wọ́n ní wọ́n tún lé Regina náà.
Àwọn madam
Ọ̀gá o.
Báwo ni ìyá? Báwo ni? Báwo ni?
Ibo lẹ ti ń bọ̀?
Mo
Ẹ wẹ̀jẹ̀ ní gbogbo ara yín.
Mo lọ sọ́jà, mo lọ ra ẹran ni. Wọ́n á domi ẹran sí mi lára. Wọ́n ní kí sáré wálé wá change kó tó lọ gbẹ̀ràn yẹn.
Wọ́n da omi ẹran àbí ẹ̀jẹ̀ ẹran?
Ẹ̀jẹ̀ ẹran, ẹ̀jẹ̀.
Well, wọ́n ní ẹ tún sack Mama Cook. Kí ló dé?
Màmá, èmi kọ́, ìwọ ló lé wọn lọ. Ọjọ́ tó jí mi lówó, ó dẹ̀ fi ìpín nǹkan tó ṣe yẹn wrong, ó dẹ̀ ní kó máa lọ lé wọn. Wọ́n ló sack wọn, èmi kọ́.
Sorry, it's not your own duty to go to the market láti máa lọ ra nǹkan. Ẹ lé màmá yẹn lọ tán sìn, ẹ wá ń lọ sínú ọjà fúnra yín láti lọ máa rajà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Èmi kọ́ ni mo lé wọn sẹ́, ìrédè, ìwọ ló lé wọn.
Sorry, courtesy demand pé tí n bá ti respect yín, kẹ́ respect mi padà. Respect is reciprocal, please. Ẹ jọ̀ọ́ wá. Wọ́n ní ẹ̀yin lẹ lé màmá kúrò mi báyìí.
Èmi kọ́ mo lé màmá. Lọ́jọ́ náà lọ́hùn-ún, ẹ̀yin lẹ sọ pé tẹ́ ẹ bá jáde lọ, tẹ́ ẹ bá ilé dé, tẹ́ ẹ bá bá màmá nu ilé iṣẹ́ mi lèmi ò fi di. Èmi sì sọ fún yín pé ìyàwó tèmi ń bẹ́ẹ̀ nu oyún, iṣẹ́ mi sì kala ó sì jọ lójú. Bẹ́ẹ̀ ṣe lọ tẹ́tẹ́lẹ̀ ni mo rọra mú màmá, mo ti wọnú géètì, kọ́dà mo tì wọ́n jìnnà gan-an torí ẹ̀sìn èbó kan lọ́jọ́ náà lọ́n tẹ́ ẹ bá rántí ẹni kọ́ má snoopy ara mi kankan. Èmi ò sì jẹ́ wọ́n snoopy ara ni mo ṣe lé wọn lọ, èmi kọ́ ẹjọ́ o.
Regina ńkọ́? Èmi náà mo tún lé yẹn náà. Ta ló lé Regina?
Àwọn madam.
Regina ò mọṣẹ́ ẹ̀ níṣẹ́.
Àwọn wo ló wà lẹ́nu ọ̀nà yẹn?
Ìrédè.
Tálẹ̀ béèrè.
Fẹ́ sáré lọ change aṣọ mi.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Madam, come, come. Why are you running away? Why are you running away? Kí ló ṣẹlẹ̀?
She wants to bite me.
Gentleman, please, I want you people to come down. Huh? Mi mọ nǹkan tó ṣẹlẹ̀, I'm confused here.
Gentlemen, when you get to our station, you will understand. Officer, arrest her.
Ní sùúrù, you talk to them. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Mi mo worry. Please, I don't know this woman. I've never seen her before. Ó kò sáré wọlé sí òfẹ́ gé mi jẹ́ bí kí n sá lọ. I don't know, ṣé mo mọ̀ ẹ́ rí inú rẹ̀ parọ́ mọ́ mi.
Èmi fẹ́ gé Hey, you don't know me. Uncle, èmi nìyàwó manager Ọ̀túnba. Ṣẹ́gun, ó máa ti pa ọkọ mi, ẹ wo ẹjọ́ ọkọ mi ló wà gbogbo ara ẹ̀. Nítorí secret bó ṣe pa Ọ̀túnba tó wà lọ́wọ́ Ṣẹ́gun, nítorí ẹ̀ ló fi pa. Ẹjọ́ ọkọ mi ní gbogbo ara ẹ̀, ọlọ́pàá daddy yìí.
Ẹ̀jẹ̀ ẹran lélẹ̀, ẹ̀jẹ̀ goat lélẹ̀ yìí.
Ẹ̀jẹ̀ ẹran ni.
You killed my dad? Ọ̀túnba èwo?
Daddy yìí.
Èmi.
Ẹ dẹ̀ sọ pé ọjà lẹ ti ń bọ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ìrédè, I did not kill your dad. Mo ṣe máa pọ̀ tó bá ọkọ mi. Mo dẹ̀ parọ́.
Ẹjọ́ ọkọ mi ló wà lára ẹ̀yẹ.
Ẹjọ́ lè ṣiṣẹ́ yín.
Do your work now! Let me talk to you first, jàre.
Move!
Ìrédè, I did not.
Officers, arrest her. Move!
Ẹ má jẹ́ kó mú mi lọ́wọ́ àwọn eléyìí arúgbó ni wọ́n.
Apààyàn.
A ó rí ní gbangba òye ìgbà tó bá yá. Ìgbà tó bá yá. A ó rí ní gbangba òye ìgbà tó bá yá.
Olópọ̀ Ọ̀túnba.
A máa rí ní gbangba o. Ní kọ́nà ohun ó gbé ṣe ní kọ̀rọ̀ a máa rí.
Àṣetà lèèyàn.
Ṣé ti rẹ́ni tó gbìn ẹ̀pà tó wá lọ ká kòkó?
Wo ọkọ mi wá. Ó mọ̀ ya Káyọ̀dé Ketra tó wà ní òkè ńbẹ̀ yẹn, ọ̀rẹ́ mi, torí Ọlọ́run bá ń gbé fún. Mo ní kó jọ torí Ọlọ́run kó má bínú o. Ó ti yẹ kí n dá padà fún. Ó yá tètè máa lọ tètè fún.
Ó pẹ́ ó bóyá gbogbo rẹ̀ lójú á rí.
Ẹ mà ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ǹlẹ́ màmá.
Ṣàlàáfíà ni.
Àwa nù. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
mà nìyẹn. Ẹ káàsán o.
Yes ma. Ẹ̀yin ni mo wá rí mà.
Kí ni mo tún ṣe? Ìrédé, kí tún ni?
Ẹ má bínú sí mi. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ yín. Fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́.
Èmi ò kò sí nǹkan kan lọ́kàn, èmi ti dáríjì ẹ o.
Ẹ wo ojú àṣebí ti hàn. Ẹ bá mi ṣàlàyé fún màmá.
Ah, màmá, ṣé ẹ rí ń tó ṣẹlẹ̀ ńjọ́ náà lọ́hùn tọ́gà ní gbọ̀n yín jáde kó nínú ọgbà pé kí n lé yín dànù, pé tèmi ọ̀bá lé yín, èmi iṣẹ́ tèmi ni n ó fi di. Gbogbo ń tó ṣẹlẹ̀ ńjọ́ náà lọ́hùn, ọ̀gá ọmọ kankan tí ń wájú Ọlọ́run àtèèyàn. Ẹwà tó mi nigi wọ́rọ́kọ́ tí ń dáná rú. Òun ló kó gbogbo làákàyè ọ̀gá, ó ti kó lọ pátápátá. Ọ̀tọ̀ ní nǹkan tó tẹ̀ rí lára ọ̀gá ńgbà náà lọ́hùn. Àmọ́ nígbà gbogbo ẹ̀ tó kété wá gbòòrù mọ́ lọ́ba yìí, ẹ̀ẹ́tí ló ṣe kú. Àwọn ọlọ́pàá náà ṣì gàngán wálé tí wọ́n wá gbé e lọ. Ìbẹ́ náà wọ́n bí ti ń bá yín sọ̀rọ̀ yìí. Pábánbárì rẹ̀ wá ní pé Ọ̀túnba tó kù ní ẹwà tó mi lọ pa.
Ó ní,
Ó ní
Ẹwà tó mi.
ó ní.
ọlọ́pàá.
Ọlọ́pàá tún wá.
Bàbá onírúurú ni.
Bẹ́ẹ̀ ni.
Láyé mi, láyé mi.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gan.
Bàbá onínú rẹ̀ yìí.
Èmi gan mọ nǹkan kan pa ẹ.
Ẹwà tó mi, ibikíbi tó bá wà ò ní ṣoríire.
Àṣẹ́gun. Àṣẹ́gun.
Kò ní dùn fún ẹ lágbára Ọlọ́run.
Àṣẹ wá.
Màámi, ìtorí ẹ̀ mo ṣe ní kí n wá bẹ̀ yín. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, mi tí ẹ mọ̀ rárá.
Ń bọ́ mo fẹ́ tiẹ̀ sí, ṣùgbọ́n mò ń wò ó pé obìnrin á máa sọ fún ẹ pé kò lé mi, ó dẹ̀ lé mi.
Mi ò mọ̀.
A ní màmá kéétì àwọn náà jẹ́ ogun ló lò gbogbo mọ́ ṣe lé yín jáde, àwọn ò mọ̀.
Ó máa ṣe o, ọkọ mi.
Wọ́n ti rò pé mi ní ẹjọ́.
Ẹ wò mà, ṣé mọ̀ láti kékeré tẹ́ ti ń kọ́ mi. Lára àwọn nǹkan tẹ́ kọ́ mi náà ni pé ńgbà míì, òun wó ní ojú òun bí ni lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìtorí ẹ̀ mo ṣe wá bẹ̀ yín kẹ́ jọ̀ọ́ kẹ́ dáríjì mi. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì.
Ìrédé, ìrédé.
Ẹ jọ̀ọ́ mà.
Ọkọ mi, kí ni máa wá fi ṣe yín lálejò báyìí?
Yes ma.
Èmi ò lọ tí ì tiẹ̀ o. Ṣé
Ẹ tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ lọ kó ẹrù yín. Ẹ bá ń wọlé bá wọn kó ẹrù. Tí ń padà sọ́dọ̀ wa nìyẹn.
mo ní kí n káwọn ọmọ ọmọ sí.
Àjọ lọ ni màmá.
Àtàwọn ọmọ ọmọ náà, ẹ kó gbogbo wọn dání, ẹ jẹ́ ká jọ máa lọ.
Ẹjẹ́ àjọ máa lọ, gbogbo àwọn sáàfù ti fi tí ó jẹ yín.
Bẹ́ẹ̀ni.
Àárọ̀ jẹ gidi jẹ bá láti bàtẹ́ tí lẹ́yìn lè máa tè é.
Wàrógò tó burú. Ó dáa.
Mo miss yín gan. I'm very sorry.
Ó máa ga o, ó máa ṣe o.
I'm very sorry.
Jẹ́ kó di bí ọ̀la kí n lè palẹ̀ mọ́, kí n sọ fáwọn aráalé.
Bóyá ká kú sùn bí.
Ẹ̀yin lè sùn, ẹ̀yin lè sùn bí.
Láti àyè.
Ẹ wọlé, ẹ wọlé, jẹ́ n ṣe ráìsì fún yín ká lọ. Ẹ wọlé o jàre.
A ó rí ní gbangba òye ìgbà tó bá yá.
Ìgbà tó bá yá,
A ó rí ní gbangba òye ìgbà tó bá yá. Ohun ó gbé ṣe ní kọ̀rọ̀, a ó rí ní gbangba.
a máa rí ní gbangba o.
Ohun ó gbé ṣe ní kọ̀nà, gbogbo ẹ̀ láyé á rí. Ohun ó gbé ṣe ní kọ̀rọ̀, a ó rí ní gbangba.
Ohun ó gbé ṣe ní kọ̀rọ̀, a máa rí o.
Ohun ó gbé ṣe ní kọ̀nà, gbogbo ẹ̀ láyé á rí. Ṣé ti rẹ́ni tó gbìn ẹ̀pà tó wá lọ ká kòkó?
Ṣé ti rí rí láéláé o?
Láíláí, láíláí kò lè ṣeé ṣe o.
Kò má lè ṣe é ṣe,
Ìwà ìkà tó wù yẹn, ẹlẹ́san àgbẹ̀san ìwà o.
kò lè má gbẹ̀san bóyá ọ̀ọ̀.
Bó pẹ́ o bóyá, gbogbo rẹ̀ lójú á rí. A ó rí ní gbangba òye ìgbà tó bá yá.
Ìwà ìbàjẹ́ tó pamọ́, tó bá pẹ́ bóyá lọ́jọ́ kan a máa rí ni o.
A ó rí ní gbangba òye ìgbà tó bá yá.
Ká ṣọ́ra gidi gan ni o fún ìwà ọwọ́ wa.
Ohun ó gbé ṣe ní kọ̀rọ̀, a ó rí ní gbangba.
Ohun ó bá ṣe ní kọ́nà, a máa rí o.
Ohun ó gbé ṣe ní kọ̀nà, gbogbo ẹ̀ láyé á rí. Ohun ó gbé ṣe ní kọ̀rọ̀, a ó rí ní gbangba.
Ohun ó ṣe pamọ́, a máa rí ní gbangba.
Ohun ó gbé ṣe ní kọ̀nà, gbogbo ẹ̀ láyé á rí. Tó bá láyà ó ṣe bí, tó bá láyà ó ṣe ká o, tó bá rántí ikú ga, ó yẹ kó o sòtítọ́.
Tó bá láyà ó ṣe bí. Ọ̀rẹ́ mi ṣòtítọ́,
Kí la fẹ́ jẹ láyé náà tí ò ní tán bí òṣọlá Ọlọ́run?
ọlá Ọlọ́run ọba nìkan.
Ohun gbogbo tó ṣe pamọ́ o, gbogbo
Kan ò sí o, àṣepamọ́ ló wà.
Ohun ó gbé ṣe ní kọ̀rọ̀, a ó rí ní gbangba.
A máa tẹ́rù ẹ̀ wò níbodè lọ́jọ́ kan o. Ọ̀rẹ́ mi.
Ohun ó gbé ṣe ní kọ̀rọ̀, a ó rí ní gbangba.
Fiyèsí. Kíyèsí.
Ohun ó gbé ṣe ní kọ̀rọ̀,
Torí o.
Ohun ó gbé ṣe ní a ó rí ní gbangba.
Ohun ó gbé ṣe ní kọ̀rọ̀, A máa rí.
Ohun ó gbé ṣe ní kọ̀rọ̀, gbogbo ẹ̀ láyé rí. Ṣé ti rẹ́ni tó gbìn ẹ̀pà tó wá lọ ká kòkó?
Ṣé ti rí rí?
Láíláí, láíláí kò lè ṣeé ṣe o.
Láíláí Kò má lè ṣeé ṣe.
Ìwà ìkà tó wù yẹn, ẹlẹ́san àgbẹ̀san ìwà o.
Kò lè má gbẹ̀san.
Bó pẹ́ o bóyá, gbogbo rẹ̀ lójú á rí.
A Ìwà ìbàjẹ́ tó pamọ́.
A ó rí ní gbangba. Tó bá pẹ́ bóyá lọ́jọ́ kan a máa rí ni o.
A ó rí ní gbangba òye. Ká ṣọ́ra gidi gan ni o fún ìwà ọwọ́ wa.
Ohun ó gbé ṣe ní
Ohun ó bá ṣe ní kọ́nà, a máa rí
o. Ohun ó gbé ṣe ní a ó rí ní gbangba.
Ohun ó ṣe pamọ́, A máa rí ní gbangba.
Ohun ó gbé ṣe ní kọ́nà, gbogbo ẹ̀ láyé rí. Tó bá láyà ó ṣe bí,
Tó bá láyà ó ṣe bí,
ó ṣe ká o. Tó bá rántí ikú ga, ó yẹ kó o sòtítọ́.
Ọ̀rẹ́ mi
Kí la fẹ́ jẹ láyé náà tí ò ní tán bí òṣọlá Ọlọ́run.
Ọlá Ọlọ́run ọba nìkan.
Ohun gbogbo tó ṣe pamọ́ o, gbogbo rẹ̀ lójú á rí.